Kí la rí gbọ́, mo kí yín pé a kú dédé àsìkò yìí, ṣe dáadáa lẹ wà. LTV8 la wà báyìí ní agbègbè Ìkẹjà ní ìlú Èkó ń bí, níbi tí a ti ń ṣe ọjọ́ 7 àdúrà Firdaus fún màmá Alabi Pasuma, ìyẹn gbajúgbajà olórin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde láyé láìpẹ́ yìí, màmá Adijat Kubirat tí wọ́n jáde láyé. Ibẹ̀ la wà báyìí tí a ti ń ṣe àdúrà Firdaus fún màmá náà. A gbàdúrà pé kí Ọlọ́run ọba kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ẹ dẹ̀ kí Alhaji Alabi Pasuma pé wọ́n kú ara fẹ́rakù, Ọlọ́run á dúró tì wọ́n. Ẹ jẹ́ ká máa gbọ́ lẹ́nu àwọn àlejò, torí pé àwọn àlejò ti wà níkàlẹ̀ lóníranran. Ẹ jẹ́ ká máa gbọ́ lẹ́nu wọn ọ̀rọ̀ àdúrà àti ọ̀rọ̀ ìyànjú tí wọ́n fẹ́ gba ọmọ olóògbé. Ẹ máa bá mi ká lọ.
Màmá mi o.
Mo ṣàdúrà pé kọ́lọ́run wà pẹ̀lú Aláàjì, àkókò tí ìyá ẹ kú yìí, kọ́lọ́run má ṣe ní àkúfà.
Iwájú tí ìyá dojúkọ kò ní bàjẹ́, ẹ̀yìn tó dẹ̀ filẹ̀ kò ní bàjẹ́. A ní gbọ́kọ̀ wọn látòrí aláàjì lórí àbúrò wọn táwọn mọ̀ dé gbogbo ẹbí wọn àtòrí ọmọ ọmọ wọn tí màmá filẹ̀.
Àwa yẹ kú òsì o. Alájà àjíjẹ́ kúkúrà ìyá pàṣẹ lè gbọ́. Ìláyé aláwòrán bá wà kẹwọn fi wọ́n sínú àwọn ẹni rẹ̀. Àwọn tí kú sí múlẹ̀ kọjá, àwọn jìnnà lè rí wọn mọ́ pé wá bí wọ́n sọ̀rí ikú. Àwa ò mọ̀ tàbí oríire. Inú ilé tí wọ́n gbé wọn sí, ẹni wọ́n bẹ̀ kò tún jáde mọ́. Gbogbo apáta la ó padà lọ, bó ṣe ní àbí bó ṣọlá o.
Gbogbo apáta la ó padà lọ, bó ṣe ní tàbí bó ṣọlá.
Aláwù yẹrí ẹ̀wọ̀n á. Aláwù yóò kiri mu á. Aláwù yẹ bu aṣọ àfi àṣà ní sọ̀rí. Ọlọ́ba wa kẹ́ màmá, ọlọ́ba wa kẹ́ màmá, ọlọ́ba wa gbọ́n dìde láàrin àwọn ẹni rẹ̀. Bóyá asálà tún fọ́dọ̀ jókè, kọ́lọ́ bá màmá rẹ̀.
Asálàtù fọ́dọ̀jọ́ kẹ́, kọ́lọ́ bá màmá rere.
Asálà tún fọ́dọ̀ jókè, kọ́lọ́ bá màmá rẹ̀.
Asálàtù fọ́dọ̀jọ́ kẹ́, kọ́lọ́ bá màmá rere.
Asálà tún fọ́dọ̀ jókè, kọ́lọ́ bá ìjà kúrà.
Asálàtù fọ́dọ̀jọ́ kẹ́, kọ́lọ́ bá màmá rere.
Bóyá kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa. Kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa. Fi màmá sàlùjọ́nà, kẹ́ màmá fún wa àmì o.
Kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa. Kẹ́ màmá fún wa, Olúwa kẹ́ màmá fún wa. Fi màmá sàlùjọ́nà, kẹ́ màmá fún wa.
Gbogbo ẹni tó bẹ ní kalẹ̀, gbogbo ni wọ́n kí. Àwọn afọwọ́ ìrọ̀lẹ́ Ọlọ́run tó dín ní ayé mú. Bábí Àyìndé, anífowó ṣe ojú ṣaṣọlá. Àyìndé, mo fẹ́ràn òyìn, ayédáadé. Bábí Kẹ́mi Kúwárà, ajíkọ̀ní sì mọ́ kí. Ìyá mi àbẹ̀ní adé, sálámà tún máa làwọn sábà. Ajíwáṣí ń káyọ̀ ló sì ní kí mọ́ kí. Àfi màmá sàlùjọ́nà, kẹ́ màmá fún wa.
Orúkọ mi ni Olóyè Sulaiman Oyèbánjí Ògúnyọmí Ọ̀dẹ́pidán.
Ẹ káàbọ̀ sà.
Gbogbo èèyàn mọ̀ sí Ajóbíewé. Ìyá tó kú, ìyá wa ni, ìyá dáadáa ni, ìyá yìí nínú rí ni. Tẹ́rí bẹ́ẹ̀, ìyá tó bá ẹni ó bá ṣe dáadáa ni ó bí ọmọ tó dáa. Ìyá nìyá hùn Khadijat. Ah, Ọlọ́run ọba kó bá kẹ́ ìkẹ́ ìgẹ̀, Ọlọ́run ọba kó bá bá ìyá yẹn, kọ́lọ́run ọba wa dúró ti gbogbo àwọn ọmọ. Kì í ṣe Wàsíù Àlàbí nìkan, gbogbo tí màmá yẹn fi lẹ̀, Ọlọ́run má jẹ́ kí bàjẹ́ ó kàn.
Ọlọ́run ṣe wọ́n lólóríire. Bóyá ó dùn o, bóyá ó dùn bí ó dùn, ẹwẹ́ ẹ̀yìn Àdìjà o. Eléyìí dùn o, èyí dùn púpọ̀ jù o, ẹwẹ́ ẹ̀yìn Àdìjà o. Béèyàn bá ṣe dáadáa, yóò bá ń bẹ̀. Bọ́ tún ṣe dáadáa lọ́nà kejì, ọ̀ bá ń bẹ̀. Tàdíjà náà yìí náà rí báyìí.
Mo ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà gan fún ọmọlóòkú. Mo bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run tí ò jẹ́ kí ẹlẹ́yìn kó ṣáájú, Ọlọ́run tó fún wọn lóore ọ̀fẹ́ láti ṣòkú ìyá wọn. Oore ńlá ni, a mọ̀ lóore. Mo sì gbàdúrà pé ẹ̀mí tiwọn náà yóò gùn láyé. Mọ́ ṣe tọ́jú ìyá wọn, ọmọ ó tọ́jú àwọn náà, àwọn náà ó dàgbà, wọn ó dògbó, wọn ó fo ewu parí, wọn ó fèrègì jóbi, wọn ó jẹ wọn ọmọ pẹ́pẹ́pẹ́pẹ́ nínú àlàáfíà àti ara líle. Àwọn náà ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Mi ò wá ní ṣaláì mọ́rẹ́ fún yàwó ànábì o, Àdíjà Kúbúrà, màmá Pàṣọ. Máa kọ́lé fún ẹ, máa tún ra mọ́tò fún màmá lọ́la kú fàyẹ̀kùn. Ọlọ́run jẹ́ ó ṣẹ, àmín.
Àlàbí ní mo nífẹ̀ẹ́ ìyàwó mi kò tó ti máa wí. Mo nífẹ̀ẹ́ ọmọ mi kan kò tó ti máa wí. From my head to toes, I love you, my mother. Ẹni bá gbọ́ òkú lọ́rùn kó má bàjẹ́. Ẹni bá gbọ́ òkú lọ́rùn kó má bàjẹ́. Ẹni tó bá gbọ́ òkú lọ́rùn kó má bàjẹ́. Ẹni bá gbọ́ òkú lọ́rùn kó má bàjẹ́. Báyé ṣe rí wọn rè níjọ́ táwọn ẹ̀dá kan tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ làwọn kan parí ẹ̀. Ajá ní wá sí mo kún àṣà. Bàbá ọlọ́mọ púpọ̀ rẹ̀ ọlásùnkàn mi. Ẹlẹ́wájú wa ń tẹ̀lé gbogbo lórí ìpátá o. Ajá kí Pasuma ní kókó lédè o. Bámi kọ́ni tí a ńlá akọ́láwọ̀ níbi ẹ̀ṣíwájú àtẹ̀lé yìí ajọ́ kí Pasuma ní kókó lédè o. Mami Sàlámàtù Àbẹ́ní. Èrè ń tẹ̀lé àdó. Ajọ́ kí Pasuma ní kókó lédè o. Bàbá tẹ̀wá nínú ilé tiwa. Aláàbí wa sí Káyọ̀dé sí ibi ìpìlẹ̀ àjọ Pasuma ní kókó lédè. Ibrahim Ọdẹ́lẹ̀ Egúngún ọ̀rẹ́ Àlàbí Pasuma ní olóòkè Pasuma pé ó kú lédè. MC Musiliu mi ọ̀gá mi ni mo ń sọ gbogbo bí àyè Musiliu mi o. Àjọ kí Pasuma ní kókó lédè. Kókó sáré àmì ọkọ̀ kúndì àti o. Eba ẹni tá ṣàlàyé kọ́ Mustapha mi ṣègò. Súlẹ̀ kú tẹ̀lé sí mi, ajọ́ kí Pasuma ní kókó lédè. Ayé ṣe rí yẹn nígbà táwọn ẹ̀dá kan tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ làwọn kan parí ẹ̀. Ẹkú owó níbi kan ọlọ́run má dá sí o. Ẹkú ọ̀sán níbi kan ká tún irú ẹ̀. Gbogbo alálùfáà pátálà kí o. Àfáà ní ọmọ akíndé sí sáà àná sí ní àfáà mi olódò. Ìfúnláyé yámọ́dà ọlárẹ̀wá mi ilé tí a bá ẹ̀rú sẹ́mi ò wá. Alájà ní ìjà tún ní ìkúra kọ́lọ́kọ́. Ọlọ́run kẹ́ àdúrà. Ìmọ̀ tó fi sílẹ̀ bàjẹ́ o. Mo tó fi sílẹ̀ bàbá Pasuma ìjọba.
Alájà
Ṣàkírà o, èmi lọmọ Táyọ̀ Ṣàkírà Àbẹ̀ní ògo tuntun. Mo ní kùlù náà fún sí, kùlù náà fún sí, zaikọ́ tuli mọ́tì, kùlù náà fún sí. Torí àwọn ayé kú ò sí o, gbogbo aládágbádá kú o. Àwọn ayé kú ò sí o, ó dá mi lójú. Àwọn ayé kú ò sí o, gbogbo aládágbádá kú. Pẹ́ fọlọ́run torí tí oníwájú ọba ti kẹ́yìn tẹ́lẹ̀ yóò dẹ̀ síwájú, ó tó lọ́pẹ́. A dúpẹ́ pé màmá wa yìí wọn ò ṣánkú, wọ́n fọmọ sílẹ̀, wọ́n fọmọ ọmọ sílẹ̀, pàápàá jùlọ ọmọ alálùbáríkà tí gbogbo ayé fi ń tọrọ ọmọ ìyún Alhaji Alabi Wasiu Alabi Pasuma. A dúpẹ́ lórí ìgbésí ayé wọn. Àwa ń bẹ Ọlọ́run ní dédé àsìkò yìí kọ́lọ́run má torí pé ìyá tí gbogbo ayé mọ̀ pé òun lè gungun ẹ̀yìn wọn torí pé ó fayé sílẹ̀, kọ́lọ́run má jẹ́ kí ògo Alhaji Wasiu Alabi Pasuma, kọ́lọ́run má jẹ́ kó kú báyìí.
Gbogbo àyè tó bá wà, ká ọwọ́ rẹ méjèèjì sókè kó fi pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Kò ní kí gbóhùn rẹ o. Ọba tá à ń pè ò tí ì gbọ́ o. Ẹ dákun, mo fẹ́ bẹ̀ wá. A gbọ́dọ̀ ṣe òkú bí ẹni ṣèyàwó. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká dákẹ́ ariwo. A gbọ́dọ̀ ṣe òkú bí ẹni ṣèyàwó. Ẹ tún pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
Ọ̀dọ̀ afá Táyé kan yà gbàjì láti wá. Ọlọ́run bá wa kẹ́yà Pasuma, bá wa gẹ̀ wọ́n, bá wa fi èpè àánú síbi sàárè wọn, wá ṣe sàárè wọn ní kọ́bùlà lè jẹ́nà, àbàtà ńlá kan mọ́lá bàtà lè jẹ́nà. Ọlọ́run ṣe sàárè wọn, Ọlọ́run ṣe sàárè wọn bẹ́ẹ̀. Alhaji wa Pasuma tó wọ́n fi sí ayé, ọlọ́mọkanjú pa wọn náà, àwọn yòókù wọn náà, ọlọ́mọkanjú pa wọn mọ́, ilé wọn ọlọ́mọjò bàjẹ́, gbogbo àyíká yìí táwọn náà bá wà wàrà fana makana khaliya.
Kí ọkọ̀ òkú oríire, ó ti soríire, ọ̀tọ́jú ìyá títí, o sì lè ṣe ọmọ dọ́dọ̀ ìyá ńjọ́ kan láti ṣàdúà. Ọgbàdúà náà títí ìyá sì fi dákẹ́ lórí àdúà. Ó ti soríire, ìwọ ti mórí bọ́.
وقضى ربك ألا تعبدوا
إلا إياه. وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Ìwọ, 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 ìwọ.
وبالوالدين إحسانا.
Mò ń bọ̀, mò ń bọ̀. Ìwọ ọmọ bú, ọmọ olórí ibú, olòṣì olórí burúkú ọmọ tó wá ga tán tí ọ̀ràn tí ìyá ẹ̀ mọ́. Àwọn wòlíì kan wá sọ fún un pé ìyá rẹ̀ àjẹ́ ni o. Bọ́ ọ bá nílà akẹ́yọ̀, ó yẹ kó ọmọ bó sí gbangba kó ọmọ sọ pé màmá mi àjẹ́ ni. Ẹni ó bá fọwọ́ kàn mí, ìyá mi ó jẹ́.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ní wa bí la ní ìyá tá a ní bàbá àti sá fún wa. Bó o ṣe sá náà ní gbogbo orí ọ̀sà fún ọ láyé.
Ọjọ́ òní ní retí.
Nígbà tá a mọ̀ ọmọ ìyá rẹ, ṣé bọ́ ọba wá kú lọ wà lọ bẹ́ẹ̀ wá ṣàdúrà fún? Ṣé towó tó ọbẹ̀ báwọn àfáà ni wọ́n fi wá? Àbí ti kí ni?
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Ìjà ìyá rẹ lọ́dọ̀ bàbá rẹ. Bàbá rẹ fi sọ fún ọ pé sẹ́mi lọ ń sọ yẹn sí. Ṣé ní ìyá rẹ sọ fún ọ nu mo dákẹ́? Níjọ́ bàbá rẹ sọ pé mo dákẹ́, àlámọ̀rí rẹ ti pin jọ́ náà.
وبالوالدين إحسانا.
O tún gbìjà bàbá rẹ lọ́dọ̀ ìyá rẹ náà. Pé dádì kí ló ń bí inú tẹ́ torí pé dádì lọ́ọ́ fẹ́ ìyàwó mi nínú ń bí yín. Ìyá rẹ wá ń ṣe wọ̀ lọ́ àkíyèsí mi lórí ìyẹn àmọ́ dákẹ́.
وبالوالدين إحسانا.
Bọ́ bá lọ rí bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́, ó sórí burú ayé àtàlùkìyámà.
وبالوالدين
إحسانا.
Ọ̀ràn yẹn ni ká ṣe dáadáa sáwọn òbí wa méjèèjì. Àbẹ̀rẹ̀ wá sí.
وبالوالدين إحسانا.
Mo kí ọkọ̀ kú oríire, òkú àjàbọ́,
إحسانا. إحسانا.
òkú àṣeyọrí.
إحسانا.
Wàláhì gbogbo àdúrà tí màmá ṣe fún ọ, ọmọ rírì rẹ̀ ńgbà yà ń bẹ láyé, ọ tẹ̀sẹ̀ wá mọ rírì ẹ̀ ní ìsìn.
وبالوالدين
إحسانا.
Ọ̀rọ̀ tí mò ń bọ́ sọ lójoojúmọ́ ni pé má bá wọn búyàn, má sì yẹn nìkan lódì, gbogbo èèyàn lọ̀rẹ́ rẹ, àwọn tẹ́ẹ̀jọ́ ń kọrin má bú ẹnì kankan, jẹ́ wọn ó bú ọ, ìwọ ni ó jẹ́ wọn ó bú, bí a bá bú ọ, à subhanallah.
وبالوالدين إحسانا.
Gbogbo ẹni tó ṣe dáadáa sí ìyá rẹ̀ tó fi kó àlìkíyàmà báyìí, wàláhì tálà, ó ti ráyé, ó ti rí ayé tiẹ̀ wá nìyẹn. Abdulwasi ó ti ráyé wá.
وبالوالدين إحسانا.
Àrùn ká tó dé bíbà yìí, gbogbo ìgboro ló kún tá a jọ wá ju bá a ṣe débí.
Àríbi kọjá.
Àríbi kọjá nítorí báwa lo mọ́tò tó ní sìnrìn la fi rí bíbà yìí dé. Ẹgbẹẹgbẹ̀rún èèyàn fẹ́ rí ọ kí wọ́n tún wù ọ́ ńgbà tí ìyá rẹ̀ kú. Látàsìkò yìí lọ wọ́n máa rí ọ sí dáadáa ni.
آمين.
Látàsìkò yìí lọ o ò tún wá owó kiri mọ́, owó ni ó máa wá ọ.
آمين.
Látàsìkò yìí lọ o ò tún ní máa wá yìí káàkiri máa, iyì ni ó wá ọ.
آمين.
Ẹ̀mí gígùn ọ wà wá ọ.
Àmín.
Ọ wà ní ẹ̀mí gígùn.
Àmín.
Àwọn ọmọ ó ṣe tó ṣe fún màmá wọn ó ṣe fún wọn náà.
Àmín.
كسوتك مولودا وإلتك يا
Wọ́n sì ń dúkà yá rẹ̀.
تحل بما أدنى إليك وتنعل.
Bọ́ bá di jọ́ mi wọ́n máa ṣe wá sí ìyẹn fún òkú là ń gbé.
وبالوالدين إحسانا.
Ká ọmọ.
وبالوالدين إحسانا.
Ìwọ náà ṣẹ́ẹ̀kì ara rẹ wò. Kí ni ń bẹ láàárín ìwọ pẹ̀lú ìyá rẹ? Kí ni ń bẹ láàárín ìwọ pẹ̀lú bàbá rẹ?
Orí ìyá rẹ lódì.
Ìyá rẹ pé bàbá rẹ yìí èèyàn burúkú ni.
Wọ́n sì gbà bẹ́ẹ̀.
Ìwọ náà gbà bẹ́ẹ̀.
وبالوالدين إحسانا.
Allahu Akbar.
إما يبلغن عندك الكبر
Ahaduhuma aw kilahuma.
أحدهما أو كلاهما
Wala tanharhuma.
ولا تنهر ولا تقل لهما أف
Wala tanharhuma.
ولا تنهرهما وقل لهما قولا كريما وخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما
Allah. Allah.
كما ربياني صغيرا.
Gbogbo ń tà kàkálẹ̀ yìí ló ṣe fún màmá. Ó fi hàn màmá pé ẹ̀yin lẹ bí mi. Ìyá náà sì fi ẹ̀mí kan ṣàdúrà fún ọ.
Ismi Queen Saida Abeni alálùbáríkà ọmọ ṣeun ọlọ́run gbẹ̀bẹ̀ ni tiwa kò ní bàjẹ́ nínú ọlá ṣéwù bàràkà ọmọ àmínà àmì àmínà àmì àmì láìlága ìlàlá láìlága ìlàlá láìlága ee láìlá olèjòyà ọ̀sẹ̀ láìlága ìlàlá. Orúkọ tèmi ni Queen Seidat Alubarika Obi ọmọ Sheikh Ọlọ́rungbẹ́bẹ̀, aka APC Queen Singer the First. Ìyá wa, ìyá Alubarika ẹni re, àwa ṣe 8 days freedom prayer. Ìyá wa, ìyá Alubarika Alájà Kubra, ẹ̀ òun ni ìyá bàbá mi Alhaji Pasuma Ọ̀dẹ́tọ́lá. Aṣọ ọjọ́ 8 lẹ́nìí, kọ́lọ́n bá múládà sàrà bá wọn, kọ́lọ́n ṣe àná ní àlùbáríkà, kọ́lọ́n mú wọn ṣe ń tẹ̀lé ń tẹ̀lé, àtọkùnrin wa, àtobìnrin wa, àtọmọdé wa, àtàgbàlagbà wa. Má yẹ ká fi ìbànújẹ́ parí ọ̀rọ̀ wa, jẹ́ ká dàgbà, ká dògbò, ká jẹun ọmọ, ká jẹ tọmọ ọmọ.
Tó jàmá, mo sọ mo ní èyí ti dá báyìí, gbogbo ọjọ́ àlàmísì ní kó create.
Gbogbo ọjọ́ àlàmísì ní ká ṣàpètò owó tí wọ́n ṣàdúrà fún bàbá.
Yóò ọmọ yóò fọ́ ní ẹ pariwo Ọlọ́run.
Ẹ pariwo Ọlọ́run jàmá.
Ọ̀yà.
Aláàjì wa Yusuf Àyìnlá tí gbogbo ayé mọ̀ sí Ànábì Mùṣín. Wọ́n ti rán Aláàjì wa pẹ̀lú wá sí Ajíbọ́lá Làbáìkà ọmọ ìyàwó Ànábì, wọ́n ti rán wọn sí bàbá. Wọ́n sì ní àgbàkà ọjọ́ èní, àwọn fẹ́ kí ọjọ́ òní ó lámì. Àwọn fún èèyàn méjì tó jẹ́ obìnrin ní Mọ́kà ọdún yìí. Lórúkọ ìyá wa Alájà Khadija Kúbúrọ̀, ẹgbẹ́ náà tó fi jẹ̀wá. Òyà máa múra Mọ́kà báyìí.
Lẹ́yìn náà, Ànábì Mósè, Ọlọ́run yìí jẹ́ ọparẹ́ máyé lára. Gbogbo àyè tó bá gbọ́ pé mo wà náà ní gbé ránṣẹ́.
Ó ti ṣe bí ibi sí bàbá.
Owó tí sì fi ránṣẹ́ èso kékeré. Ọlọ́run ní sọ́dẹ̀rò ẹ̀yìn. Kò ní jẹ́ ọparẹ́ máyé lára. Ọlá títóbi Ànábì wa Muhammad. Lẹ́yìn náà,
Wọ́n ní bàbá gómìnà Sanwó-Olú, àwọn náà ṣe dáadáa sáájú wa Pasuma kí gan ni ọ̀kẹ́ ó ti
Pasuma.
Orúkọ tèmi ní Kíkẹ́ lọ́mọ Adéyẹmí.
Ǹjẹ́ ẹ lè sọ nǹkan díẹ̀ fún wa nípa nǹkan tá a wá ṣe ń bíbá ilé ni?
Ah, mo wá nítorí Alhaji Pasuma Alabi tí wọ́n invite wa wá sí Fidau prayer mọ́mísí wọn, 8 days Fidau prayer. Mo mọ̀ pé Alhaji Wasiu èèyàn tó dáa ni wọ́n, tí wọ́n bá da èrò nípọ̀ tó yìí. A dẹ̀ tún máa ń jọ lọ́wọ́ níta. So nǹkan tó fà tá fi wá nìyẹn. Kí Ọlọ́run kó jọ kó bá wa tẹ́ màmá sí afẹ́fẹ́ rẹ̀, àlùjánnà Fidau fún wọn. Kọ́lọ́run jọ kó ṣàforíjì fún wọn gbogbo ibi tí wọ́n bá ti ṣẹ̀ sí, kó wọlá inú oṣù Ramadan tí wọ́n jáde láyé yìí, kó wọlá ìmọ̀ wọn lára. Ikú wọn kó má fi jẹ́ kí Alhaji Wasiu Pasuma kó fà sẹ́yìn. Iwájú ni kó máa lọ, iwájú iwájú ni kó máa lọ. Kọ́lọ́ má jẹ́ kó rí wàhálà àtàwọn àbúrò wọn.
Lẹ́yìn ẹ̀kọ́ bá tún sọ fáwọn yìí láàfin, wọ́n tún wà fún àkúrà wọn. Wọ́n bá ti lọ́jọ́ àlàmísì, wọ́n máa sa Kùránì fún màmá. Ètò lè fi rántí màmá nù. Gbogbo àgbáyé tó mọ̀ ọ́ ni wọ́n mọ̀ pé màmá rẹ̀ ò sí láyé mọ́.
Òkú wo láṣẹ fún ìyá mi báyìí lọ? Òkú ìyá yìí nìkan bí kájọ òkú ìyá mẹ́ta pọ̀.
Èyí ti jẹ́ èrò pọ̀, èrò ti pọ̀ jù, èrò pọ̀ jù. Àbẹ̀wáṣì ó ti soríire, ó ti soríire, yóò bá ọkà lẹ́, ó ti dá a má tún pé irú àwọn èèyàn ìjọba o, má pè wọ́n jọba o, máa ṣàdúrà àìdàpọ̀ kírẹ́ẹ̀tì ọjọ́ kan nínú oṣù Ramadan.
Inú àwẹ̀ ló jẹ́ wọ́n nẹ́ẹ̀sì báyìí o.
Máa ṣàlùmá.
Tí ò bá sáwẹ̀, á fi lè tẹ̀lé orí ìjáde.
Aláàjì yẹ̀lẹ̀, Ọlọ́run bá ń ṣàánú wọn. Ẹ bá àpè wá sí ẹ bá tẹ́wọ́.
Ẹ bá wọn tẹ́wọ́, gbogbo ẹ tó bá lọ́wọ́ bí bá aláàjì tẹ ọwọ́.
Wọ́n ṣe Suratul Mulk ní ìsìn.
Tá a fẹ́ sàfún lókù. Abdulwasi.
Mo ṣàdúrà pé kọ́lọ́run wà pẹ̀lú Aláàjì, àkókò tí ìyá ẹ kú yìí kó má kọ́lọ́run má ṣe ní àkúfà, kọ́ oníwájú má kẹ́yìn kẹ́lẹ́yìn má bó dẹ̀ ṣe ṣe fún ìyá ẹ̀ tó tọ́jú ìyá ẹ̀, ọmọ náà á tọ́jú òun náà, kò ní tọ́jú ẹ̀ nínú àìsàn. Ọkàn ẹ̀ máa tún balẹ̀ jù bá àkókò tí ìyá ẹ̀ kú ẹ̀, ògùn ẹ̀ á tún búyọ tí ọkàn ẹ̀ á balẹ̀. Kó má wàá ronú o, kó má dẹ̀ sunkún torí àmọ́ pé mommy's boy ni. Kó ṣara gírí, kó ṣara bí ọkùnrin. And we will miss mama. RIP to mama. Olúwa bá adẹ́lẹ̀ eré fún ẹni rere tó lọ.
Bismillahirrahmanirrahim. Laqad ja'akum
رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل وجعلهم كعصف مأكول. وإن تولوا لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. فإن تولوا أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. فإن تولوا إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. فإن تولوا قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون.
Ẹ káàsán sà.
Ẹ káàsán mà.
Ẹ bá wa dárúkọ yín fáwọn alá.
Orúkọ mi ni Ìjọ̀bí Ọlọ́run láyé tí gbogbo èèyàn pè ní Ìrèké Oníbùdó.
Ẹ káàbọ̀.
Yes ma.
Ǹjẹ́ ẹ lè sọ nǹkan nípa nǹkan tí wọ́n ṣe níbàyìí lẹ́nu?
A wá ṣe fìdáù fún màmá wa tí ó dolóògbé, ìyá ọ̀gá wa, ìyá bàbá wa, Alhaji Pasuma.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ọ̀rọ̀ àdúrà fún màmá tó dolóògbé, bákan náà ọ̀rọ̀ àdúrà fún Alhaji Pasuma.
Ẹ àdúrà kan ti ṣe rẹ̀ bá ṣe rí yìí, ẹ rí i pé gbogbo àwọn ẹ̀mí tó wá bí gan wọn fìwé pè wọ́n, ìfẹ́ tí wọ́n ní ìyẹn jẹ́ kó yẹ wá pé ìyá ti ṣe dáadáa kalẹ̀. Ẹ iwájú tí ìyá dojúkọ kò ní bàjẹ́, ẹ̀yìn tó dẹ̀ filẹ̀ kò ní bàjẹ́. A ní gbọ́kọ̀ wọn látòrí Alhaji dórí àbúrò wọn táwọn mọ̀ dé gbogbo ẹbí wọn àtòrí ọmọ ọmọ wọn tí màmá filẹ̀. Kí la rí gbọ́ TV má yí kú.
عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. وإن تولوا إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. وإن تولوا تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد.
Orúkọ mi ni Ayọ̀ Badmus. Ṣé Pasuma fúnra rẹ̀? Ah, Ọlọ́run á dá sí o, Ọlọ́run á fún lẹ́mìí gígùn o. Ó ti sìn yẹ́ ẹ̀ báyìí. Ọlọ́run á lọ́ra ẹ̀mí títí ẹ̀. Bó dẹ̀ ṣe ṣe tó rà kàkà tí ó náwó tó nọ́ra tó jẹ́ kẹ́yìn màmá ẹ̀ dá báyìí lágbára Ọlọ́run, tó náà bá dàgbà tó bá di ògbó tó bá rebi tí àgbà ń rè, ọmọ á sin òun náà lágbára Ọlọ́run dáadáa.
فإن تولوا قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. فإن تولوا قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد
ومن شر حاسد إذا حسد. فإن تولوا قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
Bá a ṣe wà ń bí.
Ẹ àwọn olólùfẹ́ yín lè mọ̀ kí wọ́n máa lérò pé kí ni àwọn nǹkan táwọn máa máa retí lọ́wọ́ yín, kí ni àwọn nǹkan táwọn lè máa retí lọ́wọ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí sà, àwọn nǹkan tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí báyìí?
Ah, ó pọ̀ o. Ok, mo ń ṣe àwọn TikTok kan lọ́wọ́ tó wà pàbàjẹ́. London ni mo ti ṣe, London ni mo ti ṣe. So a fẹ́ kó àwọn ará Amẹ́ríkà wọlé, ẹ mọ̀ pé owó ńlá gan ni. So a ṣe wọ́n ní series, Netflix dẹ̀ ni, a dẹ̀ náwó lórí ẹ̀ gan. So kọ́nà ló fún alálùbáríkà.
Ìgbà wo ni káwọn máa retí ẹ̀ báyìí?
Ah, bá towards the end of this year ni o, torí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gan ni, a ti ń record, ó dẹ̀ máa take time. So be towards the end of this year lágbára Ọlọ́run.
Ládàá tó bá wà ń bẹ̀ kọ́lọ́hún kó fún màmá wa.
آمين.
Àbí Ọlọ́run àfọ̀kànṣe rẹ̀ bẹ́ẹ̀. Inú ilé tá a gbé òkú màmá jáde. Àbí Ọlọ́run má jókòó àlùbá bẹ̀.
آمين.
Má dalé náà rú.
Amina.
Má dalé náà rú.
آمين.
Àrà téèyàn pé irú àrà ńlá wo lọ dá fún mi yìí Ọlọ́run, tó jẹ́ àrà àdùnnú lẹ́yìn ikú màmá, Ọlọ́run bá mi dá fún Abdulwasi.
Àdùnnú. Olúwa bá wa kẹ́ Khadija lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Bá wa kẹ́ Khadija lọ́dọ̀ rẹ̀.
Lẹ́yìn náà kó sí global.
Màmá olóríire tó
Wọ́n ti mówó àdúrà wá. Ẹ ní parẹ́ o, ẹ ní parẹ́ o, ẹ ní parẹ́ o. Ọlọ́run ó fẹ́ràn ẹ̀yin náà o.
Màmá olóríire tó bí
Pasuma,
Bá wa kẹ́ Khadija lọ́dọ̀ rẹ̀.
Lọ́dọ̀ Ọlọ́run.
Màmá olóríire tó bí Sùlẹ̀mọ́nà. Bá wa kẹ́ Khadija lọ́dọ̀ rẹ̀.
Màmá olóríire tó bí Mọ̀ríyámọ̀, báwa kẹ́ Khadija lọ́dọ̀ rẹ̀ ọ́. Bàbá olóríire tí wọ́n bí Rúkọ́yà.
Ẹ káalẹ́ o, torí a wà ní Fidao Mama Paso bẹ́ẹ̀ la ti ń dún o. Ọmọ kó gbẹ ìyá dàgbà dáadáa, wọ́n dàgbà, màmá tèmi kò dàgbà tó yẹn, a lè ṣe a fẹ́ ṣe pa. So Pasuma, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ o. Ẹ̀yin fans mi, nǹkan ń bọ̀, nǹkan tẹ́ ẹ̀ rírí lọ́wọ́ mi ń bọ̀. So sọ pé tá bá wà láyé, a máa ṣayé lọ. Production ń bọ̀ tó dé tó dùn gan, agbára Ọlọ́run. Kí la rí gbọ́ tẹlifíṣàn oníkẹ́ máa wò.
Báwa kẹ́kọ̀ọ́ díjà lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Màmá olóríire tí wọ́n bí Ọlábísí. Báwa kẹ́kọ̀ọ́ díjà lọ́dọ̀ Ọlọ́run.
Tọ́ Ọlọ́run kò forí jì màmá. A pariwo ké Fatia. Bọ́ọ̀ bá sọ̀rọ̀ látàárọ̀, pariwo kó fi bá fi ké Fatia.
Sọ eléyìí.
Àbí Ọlọ́run, ẹni Ọlọ́run ọba yàn yín máa yàn ni. Ọyàn Abdulwasi. Wàláhì bọ́ọ̀ bá tiẹ̀ mọ̀ pé Ọlọ́run yàn ọ́, èyí tó ṣẹlẹ̀ yìí wá, ó lè jẹ́ ìwọ náà ó mọ̀. Kí ni mò ń ṣe tó báyìí tó dorin lọ ni?
Ọlọ́run
Èyí ti jẹ́ tí ó gba àwọn èèyàn fi wá káàánú mi tó báyìí.
Ọlọ́run fi hàn yín pé ní ẹ̀sà ní.
Ah, Ọlọ́run fi hàn ọ́ pé ní ẹ̀sà ni ọ́.
Irú èyí tó ṣe lọ́mọdé yóò ní.
Wàláhì níbi tá a lọ, bí tá a wà láàárọ̀ yìí ní sùúrù lérè. Wọ́n ń sọ fún mi ń bẹ̀ pé tí àwọn ọ̀bá lè dé bí, wọ́n ní bàbá tó bá ti ẹ̀mú yín tẹ́ ẹ débẹ̀, àwa náà ó débẹ̀. Ṣùgbọ́n gba dójú ọ̀nà, ọ̀nà dí, àwa pè sẹ̀rìn, wọ́n á máa wá máa pariwo sẹ̀rìn lọ.
Ó sì wá mọ ẹnìkan tí ó mú bílálà lọ́wọ́, ẹni tí ó bá tètè kúrò lójú ọ̀nà náà bílálà àtọ̀gbàládá máa ṣàmì lápò ní o.
Àwọn kan bẹ níbi Wa o.
Lápò ní o. Ẹ́.
Àwọn kan bẹ níbi kan náà rè. Ẹ bá wa bẹ kí bọ́ọ̀lá Paso mọ́ fi bàbá lẹ̀. Àwọn kan bẹ níbi kan.
Fati aláriwo, Bismillahirrahmanirrahim.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ẹ káàsán mà.
Ẹ káàsán o.
Yes ma, ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé mà.
Orúkọ mi náà ni Felicia Ìyábọ̀ Ògúnṣọlá, tí gbogbo ènìyàn mọ̀ sí Ẹfúnṣetán Aníwúrà, ìyálóde ìlú Ìbàdàn, ìyàwó Aisho Pẹpẹ.
الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين آمين آمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Mo dúpẹ́ ní orúkọ ẹbí Pasuma.
Orúkọ mi ni Babalábúlé, ìjọba ọ̀rọ̀, ọba àtẹnu ìjẹkújẹ yìí pèsè, ààrẹ àpèdégbáyé tìlú Ọ̀yọ́, amúlùdún of Africa, tójúbọlé ẹran núrù kẹ́lá ń sọ́ọ̀fì Ìlọrin, Kí akọ́bẹ̀jẹ tìlú dèdèrè àdínì tó gbómọ̀ṣọ́, ọjà mọ̀làkọ̀sán wọ́wọ́ dé iye wa, Chief Mayero gbogbo ilẹ̀ Yorùbá.
It's plenty. Ah, ah. Ó pọ̀ gan. Ẹ̀yin nìkan náà lè jẹ́ ògbórúkọ yìí.
Entertainment, ọba àwọn aràrá mọ́dí ó bàjẹ́ tìlú Ìbàfò, oyè tánlé of Mòwe.
Ó gbẹnu tán o.
Ó kódà ó gba fúrọ̀ tán.
Ẹ̀yin ará ilé, ṣe rí pé ó gbẹnu tán báyìí.
Yeah, ẹ ṣe gan. Anyway, Alhaji Wasiu Alabi Pasuma insult àdúrà ti bá wọn because n tó fi lè mú yín rí babalábúlé náà ń bí àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yín tí gbogbo wa jẹ la wá ń san, because Alhaji Wasiu Alabi Pasuma, wọ́n jẹ́ èèyàn tó dáa sí everybody, because èmi tí mo ń bá yín sọ̀rọ̀, ìmúrántí 2004 ni mo kọ́kọ́ ya fíìmù àkọ́kọ́ tí Alhaji Wasiu Alabi Pasuma tó dẹ̀ kópa tó pọ̀ ń bẹ̀ láì gba sísì lọ́wọ́ mi. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún máa ń bá wa gba MC. Tí n bá ní Alhaji, mo nídìí yín ní guest olórí program mi o, bóyá ti rédíò àbí tẹlifíṣàn, wọn á tún wá. Date tán bá dá fún mi ò ní yẹ̀. So mo ṣe party, wọ́n wá bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àdúrà tí mò ń gbà fún wọn ni pé lẹ́yìn tí màmá kú yìí, kọ́lọ́n jẹ́ kí ọlá wọn tún máa lọ síwájú, kí àwọn èèyàn máa ní à lẹ́yìn ìgbà tí màmá ẹ̀ kú, ẹ ògo ẹ̀ ò lè kinní kan mọ́, ògo ẹ̀ ò dàbí kinní kan mọ́, òun àti ìyá ẹ̀ náà jọ di síbì kan, kúrú ohun bẹ́ẹ̀ kó má fọ̀ sí wọn, tí mo dẹ̀ mọ̀ pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ because mọ̀mọ́ da, ọmọ náà dẹ̀ da. In fact, téèyàn bá débi òkú ilé ní ikú awúyàn kú. Ẹ gbọ́, téèyàn bá débi bí wọ́n ṣe ṣe òkú màmá Alhaji Wasiu Alabi Pasuma, ikú awúyàn kú.
Mo tún gbọ́ tuntun o, wọ́n ní kó àwọn èèyàn kú. Ṣé kú máa ń wùyàn kú ṣe ẹ̀yẹ yàn?
Telling you, ask me why, ask me why, ask me why. Tí mo fi sọ pé ikú máa wù yẹn kú téèyàn bá débi òkú yìí. Ok, for example, láti jọ Friday tó lọ làwa ti ń wà nílé wọn, gbogbo gba iná dẹ̀ làwọn èrò ń wá. Ẹ̀yẹn tó wá wo fẹ́ni rí ilé ni. So èèyàn náà á ronú pé ṣé tóun bá kú sí ẹ̀yìn tòun náà só lè rí báyìí? That's what I'm saying. Ẹ ti ọ̀rá zan. So ṣùgbọ́n àdúrà mi sí gbogbo ojú tó ń wò wá ni pé Ọlọ́run má jẹ́ káwa náà ṣáájú àwọn òbí wa lọ. Ẹni tó ní ìyá, ẹni tó ní bàbá, a ò ní ṣáájú wọn lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ikú tó yára ò ní pa gbogbo wa.
Tó bá wá ṣe bẹ́ẹ̀, tó bá wá ṣe bẹ́ẹ̀. Lọ́jọ́ tá a bá ń bá yẹn. Kìràkìtà mo fẹ́ lókun náà ló bá tán o. Òkú tó bá fi sílẹ̀, wọ́n máa kọ́ òkú láyé níbi níbẹ̀ wọ́n lójú bá máa wọ̀. Ọmọ tó bá fi sílẹ̀, tí ó bá ṣọ́ra ẹ̀, tí tó bá fi sílẹ̀, kò ní jẹ́ orógún pín. Bọ́mọ tí ẹ bá jogún lóde ríran ní kí a tó ti jẹ́ lọ́hùn náà wá gbọ́ lọ́wọ́. Ilé tó bá fi sílẹ̀, tó jọ ẹ lójú, wọ́n gbé ẹ kúrò níbẹ̀. Ó ní tá máa bá wọn sáré lọ fẹ́ kòtò. Kọ́kẹ́rẹ́ nínú sàré, wọ́n sọ ẹ́ sí o.
Wàlámù yẹkúlá o. Ó di méjì kò lè wọ́lá. Àdó aláwùsá máa di lámúyẹ́lì. Lámúyẹ́lì wàlámúyúládé wàlámúyẹ́kúlá o. Àní wàlámúyẹ́kúlá o. Àní wàlámúyẹ́kúlá o. Àní wàlámúyẹ́kúlá o. Kúfú àdó.
Orúkọ tèmi ni Ayọ̀adé Olúwakóredé Tí gbogbo èèyàn mọ̀ sí Kúnlé Dáńkú nínú Ìjìnlẹ̀ Pampam.
Tí gbogbo èèyàn mọ̀ sí. Ó ṣe Ìjìnlẹ̀ Pampam. Ẹ bá wa ṣe ọ̀rọ̀ àdúrà fún Alhaji.
Fún Alhaji Wasiu Alabi Pasuma. Àdúrà mi fún Alhaji Wasiu Alabi Pasuma ni wípé ìràwọ̀ wọn tó ti ń lọ sókè kó tó di pé ìyá wọn kú, lẹ́yìn tí ìyá wọn kú, ìràwọ̀ wọn á túbọ̀ máa lọ sókè sí ni. Kò ní ṣe wípé torí pé ìyá wọn kú, ìràwọ̀ wọn á wá lọ. Lágbára Ọlọ́run, ìràwọ̀ wọn á túbọ̀ máa lọ sókè sí ni, nítorí pé Alhaji Wasiu Alabi Pasuma èèyàn ni wọ́n, èèyàn dáadáa. Ẹ̀yin náà ẹ wojú ilẹ̀kẹ̀ wẹnu ọkọ, ẹ wo èèyàn láti Ìbàdàn, látòṣogbo, látọ̀yọ́, throughout Nigeria, even abroad. Mo mọ̀ pé àwọn kan máa wà ní bíbá yìí tó jẹ́ láti òkè òkun náà ti wá, torí ìwà rere ni àti màmá wọn náà, ìwà rere tí wọ́n ń hù, ìwà rere tẹ̀dá tó bá ń hù, òun ló máa tọ́ lẹ́yìn. A gbàdúrà yìí pé lẹ́yìn ikú màmá Alhaji, Ọlọ́run á túbọ̀ máa gbé wọn sókè sí ni, torí pé Alhaji èèyàn ni o, èèyàn ni o, Alhaji Wasiu Alabi Pasuma èèyàn ni. Bó ṣe ń fọ ọmọdé sókè ló ń fa àgbàlagbà sókè. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, ọwọ́ tẹ fi ń tọ́ bàpò, ibi tẹ ti ń mówó tẹ fi ń ra àwọn fíìmù wa kò ní tán.
Ah, mo ṣe ti fìlà yín yìí o.
Ó jọ tí náà fine.
Ṣọ́fẹ́ máa wá èmi ni mi ò dé fìlà náà. Ẹ bá dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Wàsíù Adédèjì, oléré ìbílẹ̀ lèmi, oní tíátà làwa, iṣẹ́ táwa ń ṣe nìyẹn.
Ẹ káàbọ̀.
Yes.
Kí ni nǹkan tẹ́ lérò pa wá ṣe ń bí lẹ́nu?
Àwa pọ́n bàbá wa, ẹ̀gbọ́n wa, Alhaji Wasiu Alabi Pasuma, àwa pọ́n wọn lé pé kí Ọlọ́run ọba kó bá rọ̀ wọ́n nínú, kọ́lọ́run jẹ́ kí ọjọ́ kó jìnnà síra wọn lágbára Ọlọ́run. Bá a ṣe rí wọn tínú wa ń dùn lágbára Ọlọ́run, àní rí wọn ká banújẹ́ lágbára Ọlọ́run. A bá wọn ṣe ayẹyẹ ọjọ́ kẹjọ ti mọ́mísí wọn, ìyá wa dáadáa, Alhaja Kuburat, òun la bá wọn ṣe ní ìbàyí lónìí.
Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Ẹ káàsán sà.
Ẹ kúrò lẹ́ o.
Ah, mo ṣe ti gojú yín yìí o, ṣé kí n gbà tẹ́ bá ti ṣe tán?
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ tèmi ni Mufta Salam, aka Big Murphy.
Ẹ ṣé, ẹ káàbọ̀. Kí ni nǹkan tẹ́ rò pé wá ṣe ń bí lẹ́nu sà?
Àwa ṣe ìkẹyìn fún ìyá wa Àdíjàtù Kubra, ìyá Jíbọ́lá Pasuma, ọ̀gá tiwa.
Ẹ bá wa ṣe àdúrà fún Alhaji Pasuma.
So Ọlọ́run ní jẹ́ kí ẹ̀yin màmá, Ọlọ́run jẹ́ kó dáa o. So Ọlọ́run ní fi ṣẹ̀rù bà Alhaji Pasuma. Iwájú iwájú ni Ọlọ́run jẹ́ kó máa lọ. Orúkọ wọn tó ti ń tàn tẹ́lẹ̀, ògùn wọn tó ti ń tàn tẹ́lẹ̀, Ọlọ́run ní jẹ́ kó wálẹ̀. Àtúbọ̀ tún máa lòkè sí ni. Àtàwọn olólùfẹ́ wọn náà. So Ọlọ́run á fún ẹlẹ́mìí gígùn àti àlàáfíà ara. Ọlọ́run á bá ọdún ọmọ náà, àwọn ọmọ wọn náà sí. Ọlọ́run dẹ̀ ní bà PFC náà jẹ́, PFC Unity.
PFC.
Unity.
Unity.
Owó la máa máa wá, púpọ̀ púpọ̀ la máa máa wá, ọmọ la máa máa wá, ìyẹn máa wá ká máa fi gbàgbé wípé wá dé. Ìyá wa ò mọ̀ àwọn tó ṣùgbọ́n ọlọ́jọ́ ti dé, kò sí ta fẹ́ ṣe fọ́lọ́ wọn máa. Wá máa gbọ́ wípé ikú bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ronú. Ikú bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ronú. Ẹ bá ìyàwó lọ́wọ́ wọn. Ikú bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ronú. Ẹ bá ìyàwó lọ́wọ́. Kò sẹ́ni tó máa ṣe ìyá fún Pasuma mọ́ o. Ìyá ti lọ. Ìyá ti lọ. Ìyá tó mọ̀ bẹ̀rẹ̀ ayé. Bàbá tó mọ̀ bẹ̀rẹ̀ ayé. Tó lọ́mọ láti kékeré dàgbà. Ó má ṣe bẹ̀rẹ̀ ti sún. Ìyá tó mọ̀ bẹ̀rẹ̀ ayé ọmọ. Bàbá tó mọ̀ bẹ̀rẹ̀ ayé ọmọ. Tó lọ́mọ láti kékeré dàgbà. Tó má ṣe bẹ̀rẹ̀ ti sún fún ọmọ. Olódùmarè dákun bá borí.
Ah, orúkọ mi ni Alhaja Fọláṣadé Ayaba aka
Èmi lọmọ ológo ògùn àríyọ̀, èmi lọmọ arówó ná, ọlọ́gbọ́n ọmọ tó ń bọ̀rọ̀ alẹ̀ kó tó wẹ̀, onílàákàyè ọmọ tó ń wọ̀nà dáadáa kó tó fo títì. Ẹ ṣáà ti mọ bó ṣe ń lọ.
Ẹ̀yin tèmi, ṣe rí pọ̀pọ̀ ó pọ̀ ó pọ̀, ó gbẹnu tán. Ẹ bá wa ṣàdúrà fún màmá.
Màmá, Ọlọ́run ti ṣàdúrà fún wọn. Ṣe rí àdúrà tá à ń ṣe fún wọn, a kàn tún ṣe àlékún ni, because sẹ́yìn náà bá wọ ẹnu ilẹ̀, tẹ́ bá wọ ẹnu ọkọ́, ẹ máa rí i pé Ọlọ́run fúnra wọn ó nífẹ̀ẹ́ ìyá yìí, Alájà wa Khadijat Àṣàbí, Màmá Pasuma. Ọlọ́run nífẹ̀ẹ́ wọn tó pọ̀. Wọ́n kú lọ́jọ́ Thursday, wọ́n sin wọ́n ní Friday. Ó tún wá bọ́ sínú oṣù Ramadan, oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù àforíjì, oṣù àlùbáríkà. Ó ní oṣù tá a wà ń bẹ̀ yìí. Ẹ kó lọ́ wá wọlá inú oṣù tá a wà yìí, kó bá wa ṣàlékún kí àtìgẹ̀ fún màmá wa Alájà Khadijat Àṣàbí, kó lọ́ ṣàlékún kẹ́ àtìgẹ̀ fún wọn. Òjò ìkẹ́, òjò ìgẹ̀, òjò àánú, òjò àforíjì, òjò ìdẹ̀ra, kọ́lọ́run kó rọ̀ sí kábàrí wọn. Iwájú tó dojúkọ báyìí kò ní bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ náà ó máa máa da ní àlùbáríkà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Bí ẹ ṣe ń sọ̀rọ̀, ó dà pé mo rí pé ẹ sún mọ́ wọn. Ǹjẹ́ ẹ lè sọ bí ẹ ṣe jẹ́ sí wọn, àbí bóyá ọ̀nà tẹ́ fi mọ̀ wọn, àbí nǹkan tẹ́ lè sọ nípa wọn?
Ẹ ṣé gan. Mo mọ̀ wọ́n, mo dẹ̀ tún mọ̀ wọ́n torí pé filmmaker lèmi. So torí pé mo jẹ́ filmmaker, ó fún mi láǹfààní láti mọ Alhaji Wasiu Alabi Pasuma. Ẹ I use mọ wọn dáadáa, èèyàn dáadáa dẹ̀ ni wọ́n. Kò sígbà tí wọ́n bá rí ẹ, wọn ò fẹ́ mọ̀ bóyá celebrity ni ẹ àbí ò kì í ṣe celebrity, àbí èèyàn tó mọ̀ àbí èèyàn tí wọn ò mọ̀ ni ẹ. Wọ́n máa welcome everybody, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa pẹ̀lú oníkálukú ni. Ṣé wá ní màmá tó kú yìí gangan, ìyá tiwa ní ládùúgbò ní Mushin. Nígbà tí màmá ń ta oúnjẹ ní Mushin, alájà, ẹ dọ́dọ̀ wọn, ẹ mówó dání, ẹ mówó dání, ẹ máa jẹun, ẹ máa yó ni. Màmá gbogbo ayé ni màmá. Ìyá àlùbáríkà, ìyá dáadáa ni, ìyá tó fi ń tọrọ ìyá ni Alájà Khadijat Àṣàbí, tó jẹ́ pé inú mi máa ń dùn nígbà yẹn pé ah, ìyá dáadáa dẹ̀ níyà màmá yìí máa ń ṣe bí màmá mi, torí pé bí màmá ṣe ń ṣe bẹ́ẹ̀ ni màmá tèmi náà ṣe. Kọ́lọ́run ọba kó wọlé àsìkò tá a wà yìí, kó wọlé àánú oṣù tá a wà yìí, kó bá a pa ogun wọn pọ̀kẹ́ àti gbogbo òkú mùsùlùmí pátápátá níbi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó dé dúró. Bisimilayi kúlọ̀ aláwọ̀ kan fún gbogbo wọn. Bisimilayi rahman rahim, kul wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Gbogbo àwa tá a wá ṣẹ́kù láyé, kọ́lọ́run kó ṣàbò lórí wa, kó má ti jẹ́ kí tiwa náà yá báyìí, ká bọ́ ọmọ jìnnà pẹ́, kínú wa dùn, káyọ̀ wa kú, kíjó máa bíjó fún wa, káyọ̀ máa báyọ̀ fún wa. Iṣẹ́ tí yín náà kò ní dìṣẹ́, irinṣẹ́ yín kò ní dojú ìjà kọ yín. Àlùbáríkà Muhammad rasuli sallallahu alayhi wa sallam, la hawla wala quwwata illa billahi aliyul azim. Ah, Kí la rí gbọ́ TV, ẹ̀yin tèmi nílé ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò mí, èmi ọmọ yín náà ní Afọláṣadé Ayaba One. Ẹ ti máa gbọ́, èmi lọmọ ológo ògo àríyọ̀, èmi lọmọ arówó ná, ọlọ́gbọ́n ọmọ tó ń bọ́ra alẹ̀ kó tó wẹ̀, onílàákàyọ̀ ọmọ tó wọ̀nà dáadáa kó tó fo títì. Ẹ ṣèbí Kí la rí gbọ́ ni, ẹ Kí la rí gbọ́ TV, ẹ máa wò ó anytime, any day. Ẹ máa wo Kí la rí gbọ́. Òun gangan ni, òun gangan ni, òun gangan ni, ẹ ṣáà ti mọ̀.
Mo dúpẹ́ lórí ẹbí, lórúkọ ẹbí Ọdẹ́tọ́lá.
Lọ́wọ́ ẹ̀yin fans.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Èkó pẹ̀lú bẹ́ẹ̀ ṣe dìde, àtàwọn tó wá láti London, àwọn tó wá láti Amẹ́ríkà, àti gbogbo ẹ̀yin tẹ́ wá láti Kútọ́nù, ẹ̀yin tẹ́ wá láti Ivory Coast, àdúpẹ́ o.
Ẹ ṣe ẹ̀kọ́ àdúrótì. Àwọn ará Kútọ́nù PLC bẹ́ẹ̀.
Mo ti kọ́ látà, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín. Àjàdí abẹ̀wò Ọlọ́run láti Ìbàdàn, ò ní parẹ́ o, ò ní parẹ́ o, ò ní parẹ́ o.
Bákàrè. Àmín. Àmín. Àmín.
Wàsíù Àyìndé,
Ẹ
wọ́n ló ṣe ẹ̀gbọ́n,
ó ṣe bàbá.
ó ló ṣe bàbá, ó ti ẹ̀gbọ́n, ó dẹ̀ dúró tí wọn. Ọlọ́run ní jọ parẹ́ láéláé, Ọlọ́run ní jọ parẹ́ láéláé.
Àmín. Àmín.
Àti bàbá wa Kọ̀líńtà Àyìnlá, àbí Ọlọ́run ẹnì kọ̀ọ̀kan wò ní parẹ́, àwa náà ò ní parẹ́ o.
Ẹ àmín. Àmín.
Láhàólà.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Wọ́n darí ẹ̀ dáadáa.
Alhaji Òbí ayé Pàṣọ, Alhaji Òbésèré.
Àṣàrí ọkọ̀ fújì, Ọlọ́run bá wa ṣàánú ẹ̀, Ọlọ́run bá wa ṣàánú ẹ̀. Òbésèré, òun náà ti ránṣẹ́ láti Amẹ́ríkà, Ọlọ́run bá wa ṣàánú ẹ̀. Gbogbo wọn náà Ọlọ́run jẹ́ wọn ṣoríire. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Ọlọ́run á bá wa tẹ́ màmá wa sáfẹ́fẹ́ rere. Gbogbo nǹkan tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Gbogbo àwọn ọmọ pátápátá, Wọ́n máa dàgbà, wọ́n máa dàgbà ju àwọn náà lọ lágbára Ọlọ́run. Gbogbo nǹkan wọn bá jẹ́ pátápátá kò ní bàjẹ́ o. Ọlọ́run á dẹ̀ wá táwọn náà sí afẹ́fẹ́ rere.
Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ Babalábúlé Ìjọba Ọ̀rọ̀, ẹ jẹ́ ká máa wo Kí la rí gbọ́ TV láyọ̀ ṣìntọ̀ wà ká ṣìntọ̀ ń Kí la rí gbọ́ TV wọ̀ wá wọ́n yẹ ṣì ń kárí gbọ́ ṣì yọ̀ wọ́n ilé yẹ ṣì ń kárí gbọ́ TV tìǹtọ̀ lè yẹ ṣì.
Èdè Lúbọ tún nìyẹn o.
That's what you call China. Yeah.
Wà lọ China.
Ẹ jẹ́ ká máa wo Kí la rí gbọ́ TV tí ṣìntọ̀ ń wọ̀ wá.